Kọ́ríńtì kìíní orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Àpọ́stélì kọ́ èmi ṣe bí? Èmi kò ha wà ní òmìnira? Èmi kò tí ì rí Jésù Kristi Olúwa wa. Iṣẹ́ mi kọ́ ẹ̀yin í ṣe nínú Olúwa. Bí èmi kì í ṣe àpọ́stélì fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n dájúdájú àpọ́stélì li èmi ṣe fún yín, nítorí èdìdì iṣẹ́ àpọ́stélì mi li ẹ̀yin ṣe nínú Olúwa. Èsì mi fún àwọn tí ń wádìí mi li èyí. Àwa kò ha lí agbára láti máa jẹ àti láti máa mu? Àwa kò ha lí agbára láti máa mú aya tí í ṣe arábìnrin kiri gẹ́gẹ́ bí àwọn àpọ́stélì mìíràn àti bí àwọn arákùnrin Olúwa àti Kéfà? Tàbí èmi nìkan àti Bánábà àwa kò ha lí agbára láti jókòó lí àìṣiṣẹ́? Ta ní lọ sí ogun nígbà kan rí ní ìnáwó ara rẹ̀? Ta ní ń gbin ọgbà àjàrà tí kì í sì jẹ nínú èso rẹ̀? Tàbí ta ní ń bọ́ ọ̀wọ́ ẹran tí kì í sì jẹ nínú wàrà ọ̀wọ́ ẹran náà? Èmi ha ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí bí ènìyàn, tàbí òfin kò wí bákan náà pẹ̀lú bí? Nítorí tí a ti kọ nínú òfin Mósè pé, ìwọ kò gbọdọ̀ pa màlúù tí ń pàka lé ẹnu mọ́. Ìhà ṣe màlúù lé Ọlọ́run ń ṣe ìtọ́jú bí? Tàbí ò ń sọ èyí pátápátá nítorí wa? Nítòótọ́ nítorí wa li a ṣe kọ̀wé yìí, kí ẹni tí ń túlẹ̀ kí ó lè máa túlẹ̀ ní ìrètí, àti ẹni tí ń pàka kí ó lè ní ìrètí àti ṣe olùbápín nínú rẹ̀. Bí àwa bá ti fúnrúgbìn ohun ti ẹ̀mí fún yín, ohun ńlá hà ní bí àwa ó bá ká ohun tí yín tí ṣe ti ara. Bí àwọn ẹlòmíràn bá ṣe alábápín nínú agbára yìí lórí yín, àwa kọ́ ẹni tí ó tọ́ fún jù. Ṣùgbọ́n àwa kò lo agbára yìí, ṣùgbọ́n àwa faradà ohun gbogbo, kí àwa kí ó má bàa ṣe ìdènà fún ìyìnrere Kristi. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ nípa ohun mímọ́, wọ́n á máa jẹ nínú ohun ti tẹ́ḿpìlì, àti àwọn tí ń dúró ti pẹpẹ, wọ́n á máa ṣe àìjọpín pẹ̀lú pẹpẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Olúwa sì ṣe ìlànà pé àwọn tí ń wàásù ìyìnrere kí wọn kí ó sì máa jẹ nípa ìyìnrere. Ṣùgbọ́n èmi kò lo ọ̀kan nínú nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ li èmi kò sì kọ̀wé nǹkan wọ̀nyí, nítorí kí a lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún mi. Nítorí pé ó sàn fún mi kí èmi kúkú kú, jù kí ẹnikẹ́ni kí ó sọ ògo mi di asán. Nítorí pé bí mo ti ń wàásù ìyìnrere, èmi kò lí ohun tí èmi ó fi ṣògo. Nítorí pé àìgbọdọ̀ má ṣe wà lórí mi, àní mo gbé, bí èmi kò bá wàásù ìyìnrere. Nítorí pé bí mo bá ń ṣe nǹkan yìí tinútinú mi, mo lé èrè kan, ṣùgbọ́n bí kò bá ṣe tinútinú mi, a ti fi iṣẹ́ ìríjú lé mi lọ́wọ́. Ǹjẹ́ kí ni hà lí èrè mi? Pé nígbà tí mo bá ń wàásù ìyìnrere Kristi fún ni láìní ìnáwó, kí èmi kí ó má ṣe lo agbára mi nínú ìyìnrere ní kíkún. Nítorí bí mo ti jẹ́ òmìnira kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn, mo sọ ara mi di ẹrú gbogbo wọn, kí èmi kí ó lè jèrè púpọ̀ sí i. Àti fún àwọn Júù mo dàbí Júù, kí èmi kí ó lè jèrè àwọn Júù. Fún àwọn tí ń bẹ lábẹ́ òfin, bí ẹni tí ń bẹ lábẹ́ òfin, kí èmi kí ó lè jèrè àwọn tí ń bẹ lábẹ́ òfin. Fún àwọn aláìlófin bí aláìlófin, èmi kì í ṣe aláìlófin sí Ọlọ́run, ṣùgbọ́n èmi ń bẹ lábẹ́ òfin sí Kristi, kí èmi kí ó lè jèrè àwọn aláìlófin. Fún àwọn aláìlera mo di aláìlera, kí èmi kí ó lè jèrè àwọn aláìlera. Mo di ohun gbogbo fún gbogbo ènìyàn, kí èmi kí ó lè gba díẹ̀ là bí ó ti wù kí ó rí. Èmi sì ń ṣe ohun gbogbo nítorí ti ìyìnrere, kí èmi kí ó lè jẹ́ alábápín nínú rẹ̀ pẹ̀lú yín. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje, gbogbo wọn ní ń sáré nítòótọ́, ṣùgbọ́n ẹnìkan ní ń gba èrè náà. Ẹ sáré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè rí gbà. Àti olúkúlùkù ẹni tí ń jìjàdù àti borí a máa ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo. Ǹjẹ́ wọ́n ń ṣe é láti gba adé ìdíbàjẹ́, ṣùgbọ́n àwa èyí tí kì í díbàjẹ́. Nítorí náà bẹ́ẹ̀ ni èmi ń sáré, kì í ṣe bí ẹni tí kò dá lójú, bẹ́ẹ̀ ni èmi ń jà, kì í ṣe bí ẹni tí ń lu afẹ́fẹ́. Ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì ń mú un wá sábẹ́ ìtẹríba, pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkára mi má ṣe di ẹni ìtanù.